Tí a bá rí àwọn tó fẹ́ bá ṣe Christian wake keep yẹn, ṣé $2,000 ò kéré jù fúnjọ?
Look at you.
Ẹ mi ṣé mo gbọ́ yín dáadáa sà?
Kò mà séèyàn bí kẹ̀.
Pásítọ̀ máa wà nulẹ̀, pásítọ̀ máa wà nulẹ̀, ìyẹn sùn òfin ni pásítọ̀ máa wà nulẹ̀.
Kò dẹ̀ ṣọ́ọ̀kì wọn àṣẹ tí mo fẹ́.
Lágbára Ọlọ́run, ibi tí Ọlọ́run ni. Àlàáfíà fún yín sà.
Ah, how are you, sir? Ẹ ṣe púpọ̀.
Jésù á dúró tì yín.
Àmín Jésù.
Ẹ ṣe púpọ̀.
Jésù á wà pẹ̀lú yín. Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn. Ọlọ́run á dúró tì yín. Ẹ gba ire ọdún. Ẹ pẹ̀lẹ́, Ẹ kú ọ̀nà.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run kó dúró tì yín. Jésù á gbé yín lọ́wọ́ sókè. Ẹ lọ tayọ. Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni àwa wá.
Okay.
Ah, mo ní ètò kan tí mo fẹ́ ṣe. Mo ṣe ní àbúrò mi kó mú mi wá sílé ìjọsìn tí.
Jésù á dẹ̀ bá wa ṣe.
Ẹ ṣé púpọ̀. Ẹni tí mo bá wá, mo fẹ́ ṣe Christian wake keep kan ni.
Ó bẹ̀ ọ̀rà.
Wọ́n dẹ̀ sọ fún mi pé ilé ìjọsìn yín, ilé ìjọsìn tó dáa ní àdúgbò yìí ni.
Lágbára Ọlọ́run sà.
Mi ò gbélé.
Okay.
Ìlú òyìnbó mo wà.
Ah.
So ajá mi ni mo fẹ́ ṣe Christian wake keep fún.
Ẹ pẹ̀lẹ́ sà. Ah.
Jésù.
Ah, what?
Ajá mi.
Ajá wọn ni.
Ajá mi.
Ajá yín sà.
Bẹ́ẹ̀ni.
Wake fún ajá.
Nígbà tí mo dé láti ìlú òyìnbó,
All right.
mi mọ tí ajá mi jẹ, bóyá omi tó mu ní o, ní ò bá láàmú ní o, bóyá oúnjẹ tó jẹ ni, ó kú mọ́jú yìí. Mo dẹ̀ láti ṣe befitting Christian wake keep fún, nítorí pé a máa ń treat ajá bí èèyàn nílùú èbó ni. Even ajá mi ẹ̀, ó ní baptismal name.
Ah.
Julius ní orúkọ ìsàmì ẹ̀. Mo ṣe sọ pé kẹjọ tó lọ́hùn kẹ́ bá mi ṣe Christian wake keep fún.
Ah. Alàgbà, tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ fẹ́ ṣe wake fún ajá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà.
Julius lórúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wá wo bíbà yìí dáradára, ẹ rí i pé ènìyàn ló ń jọ́sìn nínú ilé ìjọsìn bíbà yìí, kì í ṣe fún ajá gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ alàgbà. Bó la ṣe fẹ́ ṣe wake fún ajá nínú ilé ìjọsìn sà? Ẹ rí i pé
Ọlọ́run náà ló dájà, Ọlọ́run ló dájà. Ó dà bẹ́ẹ̀ bá lè ṣe, bóyá kẹ́ tọ́ka wá sí ilé ìjọsìn tó lè ṣe.
Ẹ ó dà bẹ́ẹ̀ alàgbà. Ǹjẹ́ tí ẹni tẹ́ bá rìn sọ́nà sàlẹ̀ báyìí, àwọn ilé ìjọsìn kan wà síwájú sí i, bóyá tẹ́ bá débẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ ṣalábàpàdé ẹni tó lè bá yín ṣe. Àmọ́ nílé ìjọsìn wa bíbà yìí, ààyè rẹ̀ ò yọ. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ìtọ́sọ́nà kan.
Okay.
Tí a bá rí àwọn tó fẹ́ bá ṣe Christian wake keep yẹn, ṣé $2,000 ò kéré jù fúnjọ?
Look at you.
Ẹ mi ṣé mo gbọ́ yín dáadáa sà?
$2,000.
$2,000 kákan fúnjọ kan bá ṣe Christian wake keep náà.
$2,000.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ìyẹn lẹ̀ bá ti sọ ṣáájú alàgbà. À ń ṣerú ẹ̀ náà bí.
Ẹ ṣe bí.
À ń ṣe bí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run sà.
Ẹ ṣé.
$2,000.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, à ń ṣe bí báyìí sà.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé.
À ń ṣe bí. Tó bá ti jẹ́ $2,000, lágbára Ọlọ́run, kódà ilé ìjọsìn wa yìí kó mọ́kàn mú sọ lẹ́nu wa ni àbá ti sọ di St Dog Cathedral.
Ẹ bá ti wá ní St. John's Cathedral.
Lágbára Ọlọ́run, a ó bá yín ṣe.
Ẹ ṣé púpọ̀.
Tinú yín á dẹ̀ dùn sà.
A padà wá fẹ́tò.
Nígbà wo lẹ́ ń bọ̀ sà?
A bá sọ̀rọ̀.
Inú mi dùn pé tiẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀.
Ẹ dákun alàgbà, ẹ má jẹ́ kó pẹ́ sà. $2,000, Ọlọ́run á wà pẹ̀lú yín. $2,000, ẹ má jẹ́ kó pẹ́ sà, bí mo ṣe sọ yẹn sà. Jésù á dúró tì yín.